الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Sallu ala nabiyil karim.
صلى الله عليه وسلم.
Ẹ jẹ́ àṣọ sàlátù fún anabi wa Muhammad.
صلى الله عليه وسلم.
Àwa jakimaliya ń bẹ́ ń bẹ́.
صلى الله عليه وسلم.
Ẹ dákun, ẹ ṣe kí àlẹ́ àdúgbò Ọlọ́run omi.
صلى الله عليه وسلم.
Allah.
Àmìnà rí ibi tí bẹ́ẹ̀.
Allah. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim.
Àmín.
وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد.
Àmín.
Tọ́ àsàlátù tí a ṣe fún ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Àfi sí ìjókòó Ọlọ́run jẹ́ àrí àfa wa àtàyè ṣe pẹ́.
أدام الله حياته ونصره.
Bẹ́ẹ̀ yẹn bá dáa púpọ̀, wọn a máa pè é ló ń jẹ́gbọ̀n, wọn ló ń jẹ́gbọ̀n la èèyàn, ó sì dáa ní o, ó ń jẹ́gbọ̀n la àfa àtàyè ṣe. Sẹ́fọ̀n náà ti ń wí kẹ́límà mùdírù kí ń wí kí ni bàbá wa jánásí àgbà nílẹ̀ yìí, kẹ́límà mùdírù, gbogbo ọ̀pọ̀lọpọ̀ wa tá a wáyé àyín ọ̀rọ̀ mùdírù náà là ń sọ, àmọ́ ìfẹ́ ojú ìfẹ́ wà áyínú rìdọ́ ànkúlẹ̀ àìbí kẹlì lọ́tù kẹlì lọ́tù.
ولكن أين السخط تبدي المساوية.
Ìfẹ́ náà ni mo kí gbogbo òjókòó. Lákọ̀ọ́kọ́, a kí afa wa àgbà, bàbá wa ẹ̀ńgbà tí àbúrò mi ń kọrin lẹ́ẹ̀kan, mo ní mọ̀lá hasọ̀ lérí orin náà.
قواكم الله.
Mọ̀lá hasọ̀ tí mo ní orin náà dáa púpọ̀. 1982 ni bàbá ń kọ́ wa ní aláàfin sabilil majidi ma ana fa'ilun afafun wa ikidamun wa azmun wa nailun. Bàbá ló kọ́ wa. Bàbá wa jẹ́ ká mọ̀ pé alifu tó wà ń bẹ̀ ń wà náà ìlú wípé òun ló le jù fún gbogbo akọrin. Tó o bá ti fi alifu yẹn bẹ̀rẹ̀, gbogbo orin yòókù tó o bá kọ, ọ gbọ́dọ̀ ní alifu yẹn nínú. Báwọn wọn náà ń pe alifu yẹn ní alifu tasis. Tẹ́yà bá lọ wọnú tíra àrùdù, bàbá ló le púpọ̀. Ó ní àáfàá yìí wá lò adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Ẹyọ kan tí kàn wí mẹ́ náà ní pẹ́tọ̀ àwọn lóga tí a tún jù wá lọ́wọ́ àyà ẹ̀, ó ní kọ́ọ̀tì unes bí àbá sì ti pè é, ẹ̀bá já lọ sínú àwọn baba alágége nígbà tí ó pè bàbá wa jẹ́nẹ́sì àgbà, wọ́n ní sọ ibù nẹ́sì.
رحم الله الألوري.
Ẹ ká má sọ lárúbáwá Yorùbá ajánásì ṣe pé gígé nù, àmọ́ sọ ibù nẹ́sì ẹ̀hẹ́n.
أدام الله حياتكم.
Ẹ̀hẹ́n, yọba ń fi orin òun torí á fi omi góòlù kọ́, á wàá gbé sílé bàbá wa ajánásí àgbà. Bí àbúrò mi náà ṣe kí èmi náà kí bàbá, Ọlọ́run jẹ́ àrí pẹ́ wàlá tànàbíyà Muhammad.
آمين.
Mo fi kíkì tí yín bákan náà, mo kí àfa mi àgbà, bàbá wa Mùdírù Agodi.
أدام الله حياته.
Ọ̀rọ̀ Agodi àtọ̀rọ̀ bí tá à ń sọ lérílé ló dìjà lẹ́kọ̀ọ́ níjó ní nígbà tẹ́nìkan wá ṣe wáàsí, a sì ní yé máa sọ bẹ́ẹ̀ yẹn ọba bínú tó ọba ti ń bínú tó láwọn ọba ti bínú ó ti parí.
قواكم الله.
Mo ní Markasi Agodi kẹsí pé ń búlé kéwù kankan, mo náà mọ Markasi Agodi la àti ìrí tẹrọrìsì nínú ọmọ àrọ́ ọmọ tí ń bú Sheikh Adamu, àrọ́ ọmọ tí ń bú Mudiru, àrọ́ ọmọ tí ń bú àfa àmàlí tó bú Sheikh Adamu tó bú gbogbo àárín bẹ́ẹ̀. Mo ní Markasi Agodi kẹsí pé n fi ṣe mubalaga, n sì fi ṣe mujamala. Mo ní bẹ́ẹ̀, mo dákọ Markasi, mo ní Markasi náà produce ọmọ kọ́ ọmọ tóró yí ẹyin púpọ̀. Ẹni tí ń bú Sheikh Adamu wà nù ọmọ Markasi, ẹni tí ń bú Mudiru wà nù ọmọ Markasi, ẹni tí ń bú àwọn tí ń bú Markasi wà nù ọmọ Markasi. Darul Ulumi náà bó ṣe tó ilé kéwù mi ni Mudiru wọn náà ló jókòó yìí, àwọn náà produce àwọn ọmọ kọ́ ọmọ. Àrò ọmọ Darul Ulumi tí ń bú Sheikh Adamu, ẹ lẹ́pẹ́ kò rí bẹ́ẹ̀. Àrò ọmọ Darul Ulumi tí ń bú bàbá Lágége, àrò ọmọ Darul Ulumi tí ń bú bá a ṣe rí Lágége náà. Mo wá ka orílẹ̀ nbẹ mọ wà ń jọ náà, mo ní àdúpẹ́ fún yín lórílẹ̀. Àrọ́ ọmọkọ́mọ tí ń bú Sheikh Adamu lánàá lónìí àtúrí àrọ́ ọmọ tí ń bú bàbá Lágége. Èyí wọn lẹ́ ń bínú sí pé mo ní ìbàlẹ̀ mo ti dá kọ́ Márkàsì tí báwa náà produce ọmọ kọ́mọ, Darul Ulumi náà produce ọmọ kọ́mọ. Àmọ́ nílọrin Márkàsì Agodi nìkan láti rí àtúní nádọ̀ Márkàsì nádọ̀ náà àìrọ́mọkọ́mọ ń bẹ. Haruna Rashidi náà kún.
Àtàwọn yòókù.
Àtàwọn yòókù. Mo kí bàbá wa Mudiru Markasi.
Agodi.
Mo kí púpọ̀.
Ẹ̀kú àìbá ẹ̀yìn bàbá jẹ́ torí mu lọ tẹ sọ́lù ọlọ́nà bíi kẹrin.
Ẹlẹ́kùnrin farabalẹ̀ àgbè rẹ̀ nánu.
Bẹ́ẹ̀ ṣe mú dáadáa òun náà là ń wí kọ́ àbó ṣe pé yìí náà kẹ́lí mọ̀ bàbá Lágége náà nù. Mo wá fi kíkí sí bàbá wa Mùdírù Agbodi, mo fi kí àfa dòkítọ́rù bàbá ọyẹ́, mo kí àfa tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn, dókítọ̀ mi Ọlọ́run, mo kí wọn. Mo lè kóńjó ní wọ́n rán mi sí bàbá wa Jánásí àgbà, wọ́n rán mi sí bàbá wa ìmáàmù àgbà, ìmáàmù Màlẹ́, ìmáàmù Gàmbàrí, bàbá Mùkádàmù àgbà. Mo lọ Dárù Dáwà ní sọlọ.
Ẹlẹ́kùnrin farabalẹ̀.
Wọ́n ní dé lọrin tíra táwọn ṣe tẹ̀dísínú rẹ̀ yìí, èmi ní kí n fi ti bàbá wa ìmáàmù Fúlàní jíṣẹ́, bàbá wa ìmáàmù Màlẹ́, bàbá wa ìmáàmù Gàmbàrí, bàbá wa Jánásì, bàbá wa Mùkádàmù àgbà, bàbá wa Rábànà. Wọ́n tún ká bẹ́ẹ̀ fún mi láàárọ̀ yìí. Ìmọ̀ pé ìjókòó yìí okùn ìbá ti kó gbogbo ẹ̀ lọ́wọ́. Olúwa ọba aláàánú jùlọ kó bá ṣe dáadáa fún Dárù Dáwà náà.
Ó bá ṣe dáadáa fún Dárù Dáwà náà.
Wọ́n á fi kíkí tí wọn.
Kíkì ìtàwọn náà.
Mo kí afa mi.
Bàbá wa Hamidu wa ní Darul Ulum.
Sẹ̀yídì aṣíwájú mi, afa wa Abdulrasaki Arẹ̀mà, mo kí yín púpọ̀. Ẹ̀rí bàbá ọ̀fẹ́ gbó mọ́, wọ́n tún yọ̀ǹgì sí lójoojúmọ́ ni. Ọlọ́run jẹ́ àríyìn pẹ́.
Àmín.
Mo fi kíkí tí mo kí bàbá mi àgbà Àlẹ́múlá, mo kí afa wa Haruna Rasheed. Afa Haruna Rasheed ti ń kàn mí lójú pé ẹ lọ bí kí jákèmọ̀ máa ní ẹ parí jẹ́ parí ọ̀dọ́ jákèmọ̀ ládé àwọn alátẹ́jọ́kọ̀ ẹ̀yin lẹ́sìn ní a máa bọ̀ kọ́lá ẹ̀jẹ̀ múra ńlẹ̀ mọ́. Mo fẹ́ lọ change ẹ̀ náà, ẹ má change mẹ́jẹ́ àmà ló ti ra báyìí náà. Mo kí yín o, mo kí bàbá wa sí wọn máa ṣe dáadáa sí wọn gbà púpọ̀. Ọlọ́run jẹ́ àríyìn pẹ́. Mo wá gbé kíkì mi lọ́dọ̀ mùkádàmù àgbà. Èmi fi Yorùbá kí bàbá mùkádàmù àgbà kẹ́lẹ́ mà kọ́ máa wọn ni mí, ọmọ ẹkùn bí ẹkùn ní òrì. Èmi á kí wọn pé ní jíwá, báwọn Haúsá ṣe kíyàn ní pé jíwá sàmásángudu Allah kára imani mai gida, Allah kára imani mai gida. Bàbá mukadam wani kusan mu musan ku sai kaka. Bàbá wa ni mo ma bàbá mi náà ma mi kí ló tó kú. Bàbá mukadam ture kasa kwashe koyi àbí ń bá bàbá mukadam mai wuya sa annu. Ọlọ́run jẹ́ àrí bàbá mukadam àgbà pẹ́, Ọlọ́run jẹ́ àrí pẹ́, ẹ̀kú àtẹ̀lé, ẹ̀kú fẹ́ bàbá Lágége. Wọ́n á fi kíkì bàbá mukadam àgbà. Mo gbé látọ̀dọ̀ associate professor Dr. Abdulrasheed Mukadam Ọláòtí. Mo kí àfa wa tí wọ́n alẹ́gbẹ̀ẹ́ wọn, mo kí àfa wa ní Ọlọ́wọ́ jẹ́ àrí pé àfa wa tàtà àti àfa wa tọ́sẹ̀ wọlé pé mo kí gbogbo àwọn ayé àtẹ̀bírísì ní Darul Ulum, mo kí gbogbo àwọn mágàjí, mo kí ọkùnrin, mo kí obìnrin pé asalaamu aleykum wa rahmatulahi wa barakatuhu.
Aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
Afa Sẹ̀wùtí, kẹ́límà kan náà ló kù, kẹ́límà babalágége aya tẹ̀dírísì lẹ àti lẹ́ẹ̀ ní tẹrọrìsì, ẹ máa dúpẹ́. Àti kíyín òpin kíkí nu ọ̀dà. Mo gbé kíkí mi náà lọ Agodi, torí lèmi náà lọ Agodi. Mo gbé kíkí mi lọ Agodi, gbogbo ayé àtẹ̀dírísì Agodi àtàwọn tó múlẹ̀ lọ́wọ́ náà, mo kí gbogbo wọn. Kẹ́límà babalágége ìṣẹ́jú kan náà ni. Afa Abdulrasaki babalágége, àdúrà kan ní ká máa tọrọ báyẹn ṣe rí lónìí, ẹ wọ́n bá ń wí.
Wọ́n ní àdúrà tí bàbá Alágége ní a máa tọrọ báyé ṣe rí lónìí.
Òun náà ni àdúrà tá nàbì Yísà tọrọ.
Òun náà làdúrà tá nàbì Ìsá tọrọ.
Ó ní sàlámù ní aláyà.
Wọ́n ní sàlámù alayya yawma wulidtu.
Wọ̀yọ́mọ́.
Wa yawma amutu wa yawma ub'athu hayya.
Wọ́n bàbá wa Alágége jẹ́ ká mà pé 3 days làwọn ẹ̀dá níláyé.
Bàbá Alágége wọ́n jẹ́ àmọ̀ pé ìjọ 3 náà láníláyé.
Gbogbo ọjọ́ òkú tó kù.
Wọ́n láwọn ọjọ́ tó kù.
Ọjọ́ ọ̀rá rẹ̀.
Ọjọ́ ọ̀rá rẹ̀ ni.
Ọjọ́ ọ̀rá dọ̀mọ̀rọ̀ ni.
Ọjọ́ ọ̀rá dọ̀mọ̀rọ̀ ni.
Ọjọ́ ọ̀rọ̀ pàtàkì.
Ọjọ́ àwọn ọjọ́ wọn lọ pàtàkì.
Òun lọ́jọ́ 3 wọn.
Òun náà lọ́jọ́ 3.
Káwá ní àní sàdúà báyìí lónìí.
Káwá ní àní sàdúà báyìí lónìí.
Àní pé àwọn bàbá báyìí lónìí.
Àní bàbá wa sọ ìbò lọ́sì lónìí.
Àkọ́bá mu tó.
Wọ́n ní bàbá mu tó.
Àfi ká sàdúà.
Àfi ká sàdúà.
Níbi táyé ń lọ.
Níbi táyé ń lọ.
Ọlọ́mọdé á pòdúsì ọmọ Núhù.
Ọlọ́mọdé á pòdúsì ọmọ Núhù.
Má sọ ọmọ wa bí ọmọ Núhù.
Má sọ ọmọ wa bí ọmọ Núhù.
Má sọ àwọn ìyàwó wa bí ìyàwó Lúùtù.
Má ṣe àwọn ìyàwó wa ní ìyàwó Lúùtù.
Má ṣe ìyàwó wa bí ìyàwó Núhù.
Má ṣe ìyàwó wa ní ìyàwó Núhù.
Ànábì Ọlọ́run ni wọ́n.
Ànábì Ọlọ́run ni wọ́n.
Wọn ò kéré.
Wọn ò kéré.
Ọlọ́run sọ̀rọ̀ wọn púpọ̀.
Ọlọ́run bá sọ̀rọ̀ wọn púpọ̀ ní Qur'an.
Àmọ́ wọ́n ṣàgbákò ìyàwó.
Àmọ́ wọ́n ṣàgbákò àwọn ìyàwó.
Ìyàwó wa bímọ kọ́ ọmọ kalẹ̀ fún wọn.
Àwọn ìyàwó wọn náà wá bímọ kọ́ ọmọ kalẹ̀.
Nígbà tó ti wá ṣẹlẹ̀ rí àwọn yìí
Nígbà tó ti wá ṣẹlẹ̀ yàwó ànábì Ọlọ́run.
Wọ́n nínú fún wa.
Eléyìí yóò máa jẹ́ ìkìlọ̀ fún kálukú náà.
Àmọ́ wa ṣàdúrà.
A máa wá ṣàdúrà ló píjú òní.
Tọ́lọ́lọ́wọ́n máa gbàdúrà.
Ọlọ́run bá máa gbàdúrà.
Àwa sọmọ náà ní Rayyan.
Àwọn sọ ọmọ náà ní Rayyan.
Àfa àtàyè ṣe gbogbo nǹkan ní máa kojú bọ̀.
Wọ́n ní bàbá wa báyìí ṣe gbogbo nǹkan ni wọ́n máa kojú bọ̀.
Rayyan ó kọ́ náà máa dà púpọ̀.
Wọ́n ní ọkọ̀ náà máa dà púpọ̀.
Ẹnu ọ̀nà kan.
Ẹnu ọ̀nà kẹ́ni.
Nínú àwọn ẹnu ọ̀nà àlìjẹ́nà.
Nínú àwọn ẹnu ọ̀nà àlìjẹ́nà ni.
Àwọn bàbá wa jánásì ni yóò gbàbẹ̀.
Àwọn bàbá wa jánásì ni yóò gbàbẹ̀.
Asọ̀hìmúnà.
Wọ́n ní àwọn náà làwọn tí ń gbààwẹ̀.
Àwọn ni wọ́n gbàbẹ̀.
Àwọn ni wọ́n gbàbẹ̀.
Báàbù Rayyan.
Báàbù Rayyan.
Báàbù min abwabil janna.
Ọ̀kan lára àwọn létí àwọn tí àlìjẹ́nà níbi.
Bóò ni ọmọ náà ṣe wá ní sẹ́ríde.
Bóò ni ọmọ náà ṣe wá ní sọ́rí rẹ̀ nígbà táwọn ọmọ yìí wà mẹ́.
Ànábì sì ni ẹ máa sọ kọ rẹ̀.
Ànábì sì ni ẹ máa sọ kọ rẹ̀.
Toró kọ rẹ̀ a máa lápá.
Torí ọkọ rẹ̀ a máa lápá.
Bá ànábì ṣe bá àwọn Lárúbáwá.
Bá ànábì ṣe bá àwọn Lárúbáwá.
Wọ́n làwọn máa sọ orúkọ.
Kọ́dà wọ́n máa sọ orúkọ.
Ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ sí wọn ni.
Pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀.
Wọ́n á sọ usinu.
Wọ́n á sọ húzùnù.
Wọ́n á sọ mútẹ́ìbù.
Wọ́n á sọ mútẹ́ìbù.
Wọ́n lọ dààmú ìyá rẹ̀ kí wọ́n tó bí.
Wọ́n lọ dààmú ìyá rẹ̀ kí wọ́n tó bí.
Wọ́n ní bàbá.
Ìbànújẹ́ wọ́n sọ ìbànújẹ́ náà.
Gbogbo ẹ̀ ni wọ́n sọ.
Wọ́n làwọn ọkọ̀ yìí ni wọ́n sọ.
Wọ́n sọ tẹranko.
Wọ́n sọ tẹranko.
Wọ́n sọ fáádù.
Wọ́n sọ fáádù.
Wọ́n sọ síbù.
Wọ́n sọ fíhìbù.
Wọ́n sọ òkúta.
Wọ́n sọ òkúta.
Gbogbo ọkọ̀ tí ọba mu.
Wọ́n làwọn ọkọ̀ tí ọba amúnú àkọ́kọ́ yìí ọkọ̀ tó bá amúnú tá sàdúrà sí.
Anabi wa Muhammad wa dé.
Anabi Muhammad wa dé.
Anabi ní kí ló dé tẹ̀ fi ń sọ orúkọ yìí?
Anabi ní kí ló dé tẹ̀ fi ń sọ ọkọ̀ tí ọ̀dà báyìí?
Tẹ̀ ń sọ ọkọ̀ ẹranko.
Tẹ̀ ń sọ ọkọ̀ ẹranko.
Wọ́n làwọn fi máa dẹ́rù bọ̀ tá.
Wọ́n ní àwọn máa fi dẹ́rù bọ̀ tá ní.
Àwọn sì tún máa sọ ọkọ̀.
Àwọn sì máa sọ orúkọ.
Tó bá ṣẹlẹ̀ sáwọn.
Pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ sáwọn.
Anabi ni ẹ máa sọ ọkọ̀ rẹ̀.
Anabi ni ẹ máa sọ ọkọ̀ rẹ̀.
Ó lè tó dáa jù.
Ó lè tó dáa jù.
Èyí tó ní abudu Èyí tó lọ́pẹ́ nú.
Tó ní abudu. Tó lọ́pẹ́ nú.
Èyí tó lóko àwọn sábẹ́.
Tó lóko àwọn sábẹ́ nú.
Ó kọ anabi Ọlọ́run.
Ó kọ àwọn anabi Ọlọ́run nú.
Gbogbo ọkọ̀ tó dáa torí yóò lápa.
Torí àwọn ọkọ̀ yìí wọ́n lápá.
Yóò lápa.
Yóò lápa lẹ́yìn àwọn ọmọdé abá bíbí.
Ọlọ́run.
Ọlọ́run ọba o.
Àfikàlẹ̀ àbáyé bí ọ.
Àfikàlẹ̀ púpọ̀ àwọn bàbá olórí ilé yìí pé ọ.
Ọmọ náà.
Ọmọ náà.
Rọ̀yán.
Rọ̀yán tá a sọ̀rọ̀ yìí.
Lọ́wọ́lá Rọ̀yán tí mo mọ̀ ní Maka.
Wọ́lá Rọ̀yán tó bàbá wọn lè bá wọn mọ́tà.
Bí Dr. Nasif bá fẹ́ fún yàn lówó.
Bá bàbá Dr. Nasif wọ́n bá fẹ́ fún yàn lówó.
Àní ẹsẹ̀ àbúrò àbúrò yán. Ẹsẹ̀ àbúrò àbúrò yán.
Wọ́n sọ yìí pé àbúrò yá mi lè bá yóò fọ ọdún ìtọ́ fẹ́.
Bí dókítà ti sọ̀rọ̀ nu.
Wọ́n ní bí dókítà ṣe máa sọ̀rọ̀ nù.
Tó bá ti gbéwèé fún.
Wọ́n ní tó bá ti gbéwèé fún.
Wọ́n ti ní àbúrò yán.
Tó bá ti ní àbúrò yá wọ́n dé.
Ọ̀tọ̀.
Àwọn ọ̀pá wọ́n ti wà lọ́dọ̀ àwọn lè bá wò.
Wàláhì bó ṣe rí nù.
Wọ́n ní bó ṣe rí náà nù.
Ọlọ́run wọlá pé ìdùnnú ni Ràyánu máa ṣe.
Ọlọ́run pé ìdùnnú ni Ràyánu máa ṣe.
Ràyánu ti wà náà.
Ràyánu ti wà yí ọlọ́pàá kan ṣe é dùnú tẹ́lẹ̀.
Wọlá Sheikh Adam.
Wọ́n bàbá Sheikh Adam.
Bàbá ṣe é bó.
Bàbá ṣe é.
Lálùbáríkà.
Lálùbáríkà.
Kó ní mà.
Kó ní mà.
Kó lẹ́sìn.
Kó lẹ́sìn.
Ọlọ́run má jẹ́ ó pòfo.
Má jẹ́ ó pòfo Ọlọ́run.
Bàbá rẹ̀ kọ.
Bàbá rẹ̀ kọ.
Ọlọ́run kọ bí àkùkọ.
Bàbá rẹ̀ kọ bí àkùkọ.
Níbi ìmà.
Níbi ìmà.
Ọlọ́mọdé ọmọ yọ máa ṣe jókòó la kalẹ̀ bí gàrí fọ.
Dákun má jẹ́ ó jókòó kalẹ̀ bí gàrí fọ tí ò ní gbèlú.
Ẹ torí gàrí fọ wọ́n máa bú jẹ ni.
Wọ́n ní wọ́n máa bu ní àwọn àánú omi.
Ẹlẹ́yọ̀ wọn kà máa bú jẹ ni.
Alẹ́kùnrin.
Ọlọ́mọdé ó jókòó kalẹ̀ bí gàrí fọ.
Ọlọ́mọdé ó jókòó kalẹ̀ bí gàrí fọ.
Ọlọ́mọdé akínwádà.
Wọ́n lọ bá
Ọlọ́run ní ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run ò ní ṣe bẹ́ẹ̀.
Kọ́ wa dàlá wà ní borí.
Ọwọ́ dàlá wà níbi orí.
Ẹ kọ́ wa jẹ́ pé àwọn afọ wa.
Ẹ sọ tí wọ́n sọ, ẹ tí wọ́n sọ.
Ọlọ́mọ sọ̀mọ́ náà bẹ́ẹ̀.
Ọlọ́mọ sọ rọ̀ ìyá mi wọ bẹ́ẹ̀.
Bí bàbá rẹ̀ ṣe ní mà.
Bí bàbá rẹ̀ ṣe ní mà bí ṣe máa kọ̀.
Ọlọ́run yóò náà ní mà.
Láwùjọ ní màkọ́ máa kọ bẹ́ẹ̀.
Ọlọ́run lo jàmáàlù rẹ̀ pẹ̀lú yín.
Ọlọ́run lo jàmáàlù rẹ̀ pẹ̀lú yín.
Ó ti lo jàmáàlù rẹ̀.
Ó ti lo jàmáàlù rẹ̀.
Pẹ̀lú bòká dáhùn àgbà.
Pẹ̀lú bàbá bùkátà bàbá.
Bàbá wa.
Bàbá Bàbá wa sọ ọ̀rọ̀ àná.
Bàbá wa ń sọ̀rọ̀ àná. Àwọn tó bí wọn.
Àwọn tó bí wọn.
Kò ní mímà.
Oní mímọ́.
Ó wá lo jàmáàlù rẹ̀.
Ó lo jàmáàlù rẹ̀ tẹ́lẹ̀ ọ̀pọ̀ náà.
Ó lo jàmáàlù rẹ̀.
Ó lo jàmáàlù rẹ̀.
Ẹ wo bàbá wa.
Fún bàbá wa, bàbá wa àgbà.
Ẹ wo bàbá wa Jánásì.
Ẹ bàbá wa sọ ìbò lọ́sìn abẹ́rẹ́sì náà.
Ó lo jàmáàlù rẹ̀.
Wọ́n lo jàmáàlù wọn.
Jàmáàlù.
Wọ́n lo fún wọn.
Ó lò pẹ̀lú wọn.
Ó lò pẹ̀lú wọn.
Bàbá wọn jẹ.
Bàbá wọn jẹ.
Àwọn náà jẹ.
Àwọn náà tún jẹ.
Àwọn náà jẹ. Wọ́n tún gba dọ́kítọ̀.
Wọ́n tún gba dọ́kítọ̀.
Wọ́n ti ju bàbá náà lọ.
Wọ́n ti ju bàbá náà lọ.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fúnra ya náà.
Ọlọ́run pa ṣe bẹ́ẹ̀ fọwọ́ wa yìí náà.
Gbogbo àwọn pàràfíìsà dàkátìrà náà wà yà.
Dàkátìrà tó wà lẹ́yìn ìjòkó.
Àwọn àfáà náà ń bẹ ń kalẹ̀.
Àwọn àfáà tó pọ̀, àwọn àfáà jàǹkàjàǹkà wà lẹ́yìn ìjòkó.
Lọ́kùnrin lóbìnrin.
Lọ́kùnrin lóbìnrin.
Wọlé àjòkó yín.
Wọlé àjòkó yín.
Wọlé babalágége.
Wọlé babalágége.
Rọ̀yánu.
Rọ̀yánu wà yìí.
Ọlọ́mọ àfúnlá barika.
Lọ́kọ̀ fún lágbàríkà.
Já péjọ ṣe oore fún báyìí.
Já péjọ.
Ṣe oore fún báyìí.
Yá péjọ ṣe ṣàhádà fún báyìí.
Yá péjọ ṣe sàádà fún báyìí.
Yóò graduate lójú ẹ̀mí wa.
Tó graduate lójú ẹ̀mí wa.
Ọlọ́mọṣà ṣe bẹ́ẹ̀.
Ọlọ́pàá ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run yìí bẹ́ẹ̀ jẹ́ bí Ọlọ́run.
Ọlọ́run bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run.
Inna àtẹ́yìnà.
إنا أعطينا، بسم الله الرحمن الرحيم، إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Manhajul Ilori.
طب آه.
Manhajul Ilori دائما يبني ولا يهدم، ويجمع ولا يفرق، ويحيي ولا يميت، ويؤمن بالتشديد في الأصول والتيسير في الفروع. هذا المنهج الذي أؤمن به وأدعو إليه وأصبح معلما متميزا. أعتقد أن الأمة المركزية ما زالت ملتزمين بما سماه القرآن صراط المستقيم. إن الأسرة الآدمية طيبة مباركة، ويكفي أن نعرف من أعيانها صاحب المعالي مدير المركز وإمام المركز وخطيب المركز لنرى أنهما بعد الأسرة بخير خلف لسلف الخير. سبحان من لا عيب فيه ولا خطأ وفوق كل شيء من عليم. سبحان ربك رب.